Ẹ káàbọ̀ padà, ẹ̀yin aráalé, láti abala ìmọ̀ràn ìlera. Mo lérò pé ẹ ti rí ẹ̀kọ́ kan àbí méjì kọ́ látàrí nǹkan tí dókítà wa ti bá wa sọ nípa ìlera wa. Gbogbo ẹni ká rí i pé àdìmú ṣinṣin, ká rí i pé à ń sàbí ológun ṣe ní ká sàkóbá lè rí bó ṣe ń rí. A ti wá wà ní abala tó gbẹ̀yìn tó lénìí, ní abala bó ṣe ń lọ, níbi tí a ti máa ń gbàlejò, tí a máa ń fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ pẹ̀lú àlejò. Àlejò wa náà ti wà nílé agbára pẹ̀lú wa. Kí ni nǹkan tí a máa pẹ̀kẹ́ lù kó tó di pé a máa sọ orúkọ àlejò wa? Òun náà ní ipa tí àwọn òjíṣẹ́ Ọlọ́run kó nínú ìgbéyàwó. Àlejò wa náà dẹ̀ ní arábìnrin Akóredé Atọ́lágbé. Ẹ kú ojúmọ́, ẹ káàbọ̀ sórí
A kú ojúmọ́ mà.
Inú wa dùn láti ní lórí ètò wa.
Ó tiẹ̀ tó ọjọ́ 3.
Ó ti tójọ́ 3.
Bẹ́ẹ̀ ni, ṣàlàáfíà lẹ wà?
Àlàáfíà ni, a dúpẹ́ Àlàáfíà ni.
Gbogbo ilé ńkọ́? Bí àkòrí wa ṣe lọ pé ipa tí àwọn òjíṣẹ́ Ọlọ́run kó nínú ìgbéyàwó. Tá bá wo pàápàá jùlọ ní ilẹ̀ adúláwọ̀ wa ń bíbá yìí yẹn, Áfíríkà, a rí i pé a nígbàgbọ́ nínú àwọn òjíṣẹ́ Ọlọ́run wa ju nǹkan míì lọ. Ká kọ́kọ́ fi ìyàwó ṣe àpẹẹrẹ ní ọ̀dẹ̀ ọkọ. Nǹkan tí òjíṣẹ́ Ọlọ́run bá sọ fún ọkọ wọn nígbàgbọ́ nínú ẹ̀ ju tí ọkọ wọn bá sọ bẹ́ẹ̀ fún wọn lọ. Irú mentality yìí àbí irú ìròrí yìí, kí ni àwọn nǹkan tó ti wá ṣokùnfà tó wá fi di pé à ń di nǹkan táwọn òjíṣẹ́ Ọlọ́run bá ń sọ ní ọ̀kúnkúndùn?
Àwọn òjíṣẹ́ Ọlọ́run jẹ́ ikọ̀ àti ìríjú lọ́dọ̀ Ọlọ́run fún àwa èèyàn. Wọ́n jẹ́ representative láti gbọ́ nǹkan tọ́lọ́run sọ. But these days, èèyàn máa rí wípé a lot of àwọn òjíṣẹ́ Ọlọ́run tá a ní sìn, wọ́n jíṣẹ́ ara wọn ni, kì í ṣe iṣẹ́ Ọlọ́run náà ń jẹ́. And ẹni tí ó bá ṣe ọ̀lẹ nípa ká ka Bíbélì fúnra wa, àbí bóyá ká mi mọ bọ́n yẹn ń pè ní tàwọn ẹlẹ́sìn kejì, tó yẹ pé o ò lè wádìí nǹkan fúnra ẹ, tó yẹ pé o ṣàfẹ́ kí ká gbọ́ nǹkan tí yes á bọ́ sí páńpẹ́ òjíṣẹ́ ara ẹ̀, ṣùgbọ́n tó yẹ pé òjíṣẹ́ Ọlọ́run náà ń pè. Ìyẹn la fi ń rí wípé nǹkan tí pásítọ̀ bá ti sọ fún bàbá nílé ni bàbá máa ṣe, kò ní gbọ́ tàwọn ọmọ, kò ní gbọ́ tíyàwó. Tàbí nǹkan tí òjíṣẹ́ Ọlọ́run bá ti sọ fún ìyàwó níyàwó máa ṣe, kò ní fi tọkọ ẹ̀ ṣe, ṣùgbọ́n á sọ pé nǹkan tí dádì sọ ni, dádì nínú Olúwa ló sọ wípé. Kí lọkọ ẹ sọ? Kí ni ìyàwó ẹ sọ? Nǹkan tó lọ bá dádì nínú Olúwa sọ, ṣó ti kọ́kọ́ discuss ẹ̀ nílé pẹ̀lú ọkọ ẹ àbí pẹ̀lú ìyàwó ẹ? Ó ti jẹ́ pé kí ọkọ mi ó tó gbọ́ tàbí kí ìyàwó mi ó tó gbọ́, dádì nínú Olúwa ni mo kọ́kọ́ lọ fi tó létí. So màá sọ wípé àìlóye tó àti wípé ọ̀lẹ ń ṣe wá. Ọ̀lẹ ń ṣe wá. Kò sẹ́ni tọ́lọ́run ò lè bá sọ̀rọ̀. Ṣùgbọ́n mi ò lè jókòó 10 minutes láti sáré gbàdúrà. Màá sáré lọ bá dádì, mo rí eṣinṣin tó fò kọjá, mo ti lọ bá dádì. Òótọ́ ni, mo ti sáré lọ bá dádì, mo ti lọ kúnlẹ̀ sábẹ́ ẹsẹ̀ dádì. Nǹkan gangan tó jẹ́ ká bọ́ sí páńpẹ́ nìyí. Tí a bá lóye tó nǹkan tí ọ̀rọ̀ Ọlọ́run sọ, tá a bá dẹ̀ lè gbàdúrà káwójú Ọlọ́run fúnra wa, àní bọ́ sí páńpẹ́ anybody. Bọ̀ torí pọ̀lẹ̀ ń ṣe wá, àdẹ̀ lóye, òun ló sọ.
Ó yẹ jẹ́ ká tó wá wò báyìí níbi abala tí ẹ sọ pé torí ọ̀lẹ tó ń ṣe ọ̀pọ̀lọpọ̀ wa ni. Àwọn ẹlòmíà wí pé tí àwọn bá ti lọ sórí òkè, táwọn ń gbàdúrà, táwọn ń gbàwẹ̀, pé àwọn jáde sọ̀rọ̀ ara wọn, àwọn múra kọ̀kọ̀kan ṣìṣì sí ọ̀rọ̀ àwọn. Káwọ àwọn òyìnbó tó gbé ẹ̀sìn wá fún wa, á rí i pé òyìnbó kì í lọ church ní ọjọ́ Monday, wọ́n lọ ní ọjọ́ Tuesday, wọ́n lọ Thursday, Wednesday rárá. Lẹ́yìn ọjọ́ ìjọ tọ́lọ́run ti yà sí mímọ́ pé ká fi sin Ọlọ́run náà ni àwọn òyìnbó á fi sin Ọlọ́run. Àwa tí wọ́n wá gbé ẹ̀sìn wá fún, ẹlòmíà lóhun wáṣẹ́, á lọ sí orí òkè, á lò bíi 3 months níbẹ̀, á lóhun gbàwẹ̀ àtàdúrà. Bible dẹ̀ ní ìgbàgbọ́ láláìsí iṣẹ́ pé òkú ni, pé ẹni tí ò bá ṣiṣẹ́ kò jẹ náà ni òwò ẹnu. Ṣé ká wá sọ pé àwọn tí wọ́n ríra wọn páwọn lọ sórí òkè lọ gbàdúrà, lọ gbàwẹ̀ ọjọ́ 7, ṣe gbogbo ẹ̀yẹn tí wọ́n ti nígbàgbọ́ páwọn ṣiṣẹ́ torí pé kí nǹkan bá lè dára, ṣé ká sọ pé àwọn eléyẹn náà wọ́n mọ nǹkan tó ń ṣe ni?
Páà gbàdúrà ò di dandan ká lọ sórí òkè o. Ibi tí mo jókòó sí, tí n bá pè lórí òkè lénìí, orí òkè mo wà tí mo ti fẹ́ gbàdúrà, orí òkè ní fún mi. Kò dìgbà tí n bá gun òkúta mẹ́rin kí n tó sọ pé mo lọ bọ́lọ́run pàdé. Ibi tí mo jókòó sí, tí n bá sọ pé orí òkè ni, orí òkè. Ọ̀ṣẹ́ mọ̀, àìlóye wa náà ló máa ń jẹ́ ká sọ wípé àṣẹ wa Abẹ́òkúta lọ, àṣẹ gorí omi lọ, a lọ gbàdúrà. Kò síbi téèyàn ti gbàdúrà tọ́lọ́run ò gbọ́. Bọ̀ wípé ká fi sẹ́ra wa, kí silence ó lè wà, kí distraction má wà, la ṣe máa ń lọ sórí òkè. Tí n bá wọ pé òkè bíbí inú ilé mi ní ibẹ̀ lórí òkè mi, ọmọ sá wọlé, "Mommy, I need," ọmọ sá wọlé, "Mommy, I want to eat," there will be distraction. Reason tí gbọ̀gbà tó bá yẹ pé mo níṣẹ́ lọ́wọ́, mo wá lọ sórí òkè odidi ọ̀sẹ̀ kan, gbà ó náà nígbàṣẹ́ lọ́wọ́ mi. Ìgbà ó náà nígbàṣẹ́ lọ́wọ́ mi. Àwọn ṣe mọ̀ pé àwọn kan wà tó jẹ́ pé mo ti bá bàbá kan ṣiṣẹ́ rí, Ó yẹ kó ti jí jáde láago 6:30 lọ gbé ọmọ. Pásítọ̀ ni wọ́n, wọ́n wa school bus fún wa ńgbà yẹn. Bàbá máa wá ní wọ́n máa gbọ́mọ láàárọ̀, tó bá dọ̀sán àní rí bàbá mọ́. Bàbá máa pe nọ́mbà wọn, wá láwọn wà lórí òkè. Ah, kí ni gbogbo eléyìí? Ìgbà tó yá, kó má di wípé bóyá èèyàn òun wọn èèyàn ti pasẹ̀ wọn kọlu Ọlọ́run. Ẹ jẹ́ kí Ọlọ́run ó ṣẹ̀mí lọ́tọ̀ọ̀tọ̀. Ṣùgbọ́n pásítọ̀ tó yẹ pé kò ní iṣẹ́ dání, ṣe mọ̀ pé iṣẹ́ tí wọ́n ní, occupation tí wọ́n ní, pastoring ní tiwọn. Wọ́n lè gbàdúrà níjọ́ Monday now, wọ́n lè gbà ní Tuesday, ìgbà tó bá wù wọ́n náà lè gbà. Ṣùgbọ́n ó wrong fún yín láti sọ pé èmi tèmi wà lẹ́nu iṣẹ́ kí n máa bọ̀ fún program láàárọ̀ Monday. Ṣé tí n bá ti wá ní Monday títí di Friday, ẹ̀yin lẹ máa sanwó ọ̀sẹ̀ yẹn fún mi? Àbí nǹkan tọ́lọ́run máa fi sí mi lẹ́nu, ẹ̀yin lẹ máa fún mi? Ṣé ṣọ́ọ̀ṣì lẹ ti fẹ́ pín oúnjẹ fún mi? Àbí ńgbà tán bá sanwó fún mi níbi tí mo ti ń ṣiṣẹ́? So ṣe mọ̀, a lot of things tá à ń rí ń gbòòrò báyìí ni wípé mo ti jáde, mo ti kẹ́kọ̀ọ́ gboyè, àbí ṣe bá ṣe máa ń sọ nìyẹn? Kò síṣẹ́ ń gbòòrò. Ẹ̀yin náà mọ̀ pé kò síṣẹ́ ń gbòòrò. Mo dẹ̀ ní ìmọ̀ Bíbélì díẹ̀. Mo mọ John 3:16, "For God so loved the world." Mo dẹ̀ mọ ibi tó wà nínú Bíbélì wípé má ṣe ṣe ẹni àmì òróró mi ní ibi. Ṣe mọ̀, mo ti mọ Bíbélì díẹ̀, mo ti mọ ẹsẹ̀ Bíbélì bíi mẹ́ta. Mo dẹ̀ ń sọ lalalala ní ṣọ́ọ̀ṣì mi. Ah, á kàn ọ̀kan sí mi níjọ́ kan ni pé tá bá dẹ̀ rí yàrá kékeré kan dẹ̀ lè fi bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ o. Mo dẹ̀ máa dúrà tó ní kì í pé Ah, kí ló tún kù?
Gbà dáadáa.
Ó kù òróró àti aago.
Àti Bíbélì.
Àti ní Bíbélì sẹ́, èmi tí mo ti mọ, mo ti ní Bíbélì náà. Ó kù òróró, anointing oil àti aago àdúrà gbọ̀ngàn gbọ̀ngàn. Nǹkan tó kù ní láti bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́. Màá dẹ̀ wá room and parlour kan, mo rent parlour ẹ̀, mo kọ Christ the Saviour Evangelical Ministry, mo gbé picture mi sí. Church ti bẹ̀rẹ̀. Church ti bẹ̀rẹ̀ náà. But èmi tó yẹ pé torí àìníṣẹ́ mo ṣe di pastor, ṣe mọ̀ pé mi ò mọ nǹkan tó wà obtainable láwọn tó ń ṣiṣẹ́. So the next thing I will do is tell them, ẹ ìsìn wà lọ́la o, ìsìn wà nírọ̀lẹ́ ọ̀túnla o, ìsìn wà ní kinní kan. Tí àbá ṣèsìn, báwo lowó ṣe fẹ́ wọnú igbá? Báwo lèmi ṣe fẹ́ jẹun? Ṣèbí kìí torí pé Ọlọ́run pè mí mo ṣe pera mi, ṣèbí torí pé mo fẹ́ wá wọ̀rọ̀ kan fi ṣàdá ni mo ṣe pera mi. So iṣẹ́ ìsìn bẹ̀rẹ̀ nìyẹn. So àwọn tó máa ń sọ pé every day of the week, ah, rí sí yẹn. Ah, rí sí yẹn.
Ṣé mọ̀ wípé àwọn kan kan wà tó jẹ́ wípé wọ́n kàn ṣe bí bóyá kí ọkùnrin àtobìnrin kí wọ́n ti wà gangan ní ìgbéyàwó. Èmi sì rò pé ìgbéyàwó ju ìyún lọ. Nígbà tá a bá ń sọ ipa tí àwọn òjíṣẹ́ Ọlọ́run kó nínú ìgbéyàwó, kí gan ni ìgbéyàwó gangan? Kí ló ní ṣe pẹ̀lú ìgbéyàwó?
Ipa tí òjíṣẹ́ Ọlọ́run
Ìyún àkórí wa.
Ẹ jẹ́ kí n mú báyìí pé àwọn kan feel pé kéèyàn ti wà pẹ̀lú ọkùnrin kan ní.
Bẹ́ẹ̀ ni.
Some years ago, èèyàn kan bá mi ṣiṣẹ́, so àwa ń take list orúkọ wa. So àwọn kọ̀ọ̀kan wà lọ́dọ̀ mi tó yẹ pé wọ́n ti lọ́mọ dání. Àwa ń kọ orúkọ Mrs, Mrs, Mrs. Ó wá kọ bí Mrs mẹ́ta. Máa ní wọn kì í ṣe Mrs, Miss ni wọ́n. Ó náà ti bímọ. Ó ní kò sọ wọ́n di Mrs. Ó ní bọ̀ wọ́n ti bímọ. Mo ní a ní kò sọ wọ́n di Mrs. Òun kò sí òrùka lọ́wọ́ ẹ̀. So gbàtà sọ̀rọ̀ yẹn tán, a ṣe nǹkan tá a ní ṣe, a lọ. Gbà tó dọjọ́ kejì, ah ah, wọ́n wo ring lọ́wọ́ ara ilé mi, ẹ wá ẹ kú lọ́wọ́ ring, kí ló ń ṣẹlẹ̀? Ah, ó ní ọ̀rọ̀ tí mo sọ lánàá ló jẹ́ kóun wá wò wípé so gbogbo èèyàn náà máa máa wo òun nígboro pé òun kàn bímọ fún ẹni tó ń bímọ fún ni òun ò lo ring. Àmọ́ ní ring yìí ní evidence wípé wọ́n mú mi lọ wájú authority láti sọ wípé aṣọ yín di ọ̀kan, kì í ṣe fashion. Ẹ̀ ó lóun máa máa ṣe tòun later, ṣùgbọ́n òun ti kọ́kọ́ ra
Ti tòun ná.
So ìgbéyàwó ju wípé mo bímọ fẹ́ ni, àjọ ń gbé, ojú yẹn lọ. Àjọ bára wa sọ̀rọ̀, àjọ sọ wípé okay, a ready láti di ọ̀kan. Òun náà yìí máa ń kà fún wa tán bá fẹ́ ṣe wedding wa ní níwájú witnesses.
Àwọn ẹlẹ́rìí.
Àwọn ẹlẹ́rìí tó pọ̀. Àwọn òjíṣẹ́ Ọlọ́run, ipa wọn ni o, iṣẹ́ wọn ni. Wọ́n wà láti tọ́ wa sọ́nà, wọ́n wà láti òye ti yé wa, wọ́n wà láti tún fi yé wa sí ṣe get ẹ̀?
Bẹ́ẹ̀ni.
So ibi tí àwa èèyàn ti wá get it wrong nìyí wípé àti rí àwọn òjíṣẹ́ Ọlọ́run as Ọlọ́run fún wa.
Fúnra ara rẹ̀.
So nǹkan tán bá ti sọ abẹ́ èèyàn ni wọ́n o, èèyàn ni ìránṣẹ́ Ọlọ́run, wọ́n lè fún wa ládvice tí ò correct now dáadáa, wọ́n lè fún wa ní ìgbìyànjú, àbí kí lẹ máa ń sọ, ìyànjú àbí advice. Wọ́n lè gbà wá ní Ìmọ̀ràn tí ò bójú mu.
Ìmọ̀ràn.
A lot of times, ẹ yẹ ká wò báyìí wípé ilé tèmi ti jáde, bàbá tèmi níyàwó kan, mo wá gbaṣẹ́ Ọlọ́run, àti ẹni tí bàbá ẹ̀ níyàwó mẹ́fà tó gbaṣẹ́ Ọlọ́run, ojú tó máa fi máa wò gbéyàwó yàtọ̀ sí bẹ́mi ṣe máa rí.
Bẹ́ẹ̀ ni.
Àwọn nǹkan tó ti rí nígbà tó ń grow, ó yàtọ̀ sí nǹkan tẹ́mi rí. Èmi tó yẹ pé ìyàwó kan ni bàbá tèmi ní, ah, ó máa difficult kí n lọ gba ẹni tí bàbá ẹ̀ níyàwó mẹ́fà. Ó difficult láti gbà wọ́n nímọ̀ràn torí ojú bẹ́mi ṣe dàgbà nínú ilé ni màá máa fi bọ̀. Òun orientation ti tiẹ̀ yàtọ̀. Aláya púpọ̀ ní dádì mi. Ìtumọ̀ ẹ̀ ni wípé èmi náà lè ní púpọ̀. Báwọn òjíṣẹ́ Ọlọ́run ò kì í mọ̀. Ẹ tẹ̀ ẹ̀rọ òjíṣẹ́ Ọlọ́run míì gan kò tí ì níyàwó, kò tí ì ní ìyàwó, á wá máa gba bàbá tó ti marry láti 25 years, á lóun fẹ́ gbà á nímọ̀ràn. Níbo ló ti ń bọ̀? Ìwọ tó tí ì níyàwó ńlé tó fẹ́ gba bàbá kan, bàbá tó yẹ pé ó lè bí ẹ lọ́mọ, ó fẹ́ gbà, ó fẹ́ máa advice ẹ̀. Àwọn obìnrin náà dẹ̀ wà, tọ́lọ́run bá ti fún wa lóhùn kékeré ta lè kọrin àti evangelist. Àwa gbọ́ pé marriage kan ní problem, a fẹ́ lọ bẹ̀ lọ bá wọn. Kí ló ti mọ̀? What do you know? How long have you been married? Ṣé marriage counselor ni ẹ́? That we are pastors does not make us marriage counselors. Pé a gbọ́ ìpè Ọlọ́run kò sọ wá di marriage counselors. So ẹ̀rọ àwọn òjíṣẹ́ Ọlọ́run tí ò yé yé dáadáa, wọ́n bá kẹjọ lọ bá wọn, wọ́n á refer àwọn tó lẹ́jọ́ sọ́dọ̀ marriage counselor. Wọn ò ní sọ pé gbogbo ẹ̀ náà ni mo mọ̀. Ẹni bá ti sọ pé gbogbo ẹ̀ ló mọ̀, òun gan tí ó ti kùnà. So ipa táwọn pastors ní láti kó ni wípé ẹ gbọ́, ẹ refer wa lọ sí ibi tó yẹ ká lọ sí. Kì í ṣe pé ẹ mọ gbogbo nǹkan tán. Èèyàn ẹlẹ́ran ara làwọn náà. Àwọn míì gan nínú wọn gan tó yẹ pé ìdílé tí wọn gan ò dúró dáadáa, ṣùgbọ́n ṣe mọ̀, a gbọ́dọ̀ ṣe for the show. Àti daddy ti wọ suit, mummy náà ti dé gèlè, ẹ̀rọ àti tọ́mọ máa rẹ́rìn síra wọn. Irọ́ ni, wọ́n lura wọn kúrò nílé ni, wọ́n lura wọn kúrò nílé ni. But ṣe mọ̀, the ṣe outward display of affection, public display of affection tá a ti rí ẹni tó yẹ pé òun àtọkọ ẹ̀ tí wọn ò tí ì kọjá wípé a kàn sọ̀rọ̀ síra wa, a lọ bá daddy, daddy tó dẹ̀ ń gba ẹnu mummy ilé, a lọ máa rojọ́ fún daddy. Àwa máa sọ fún máa yẹn pé, "Ah, you have to be a man in your home. O ní láti take charge ilé ẹ, you have to." Mummy náà máa sọ pé, "Ah, sister mi, ẹ ti tutù ju o, èèyàn kì í ṣe bẹ́ẹ̀ yẹn, wọ́n máa gbọ́kọ́ wọn yín lọ́wọ́," torí pé tilé wọn náà fi ń gbà wọ́n ní Ìmọ̀ràn.
ìmọ̀ràn.
So pastors are actually expected to put us on the right path, not that kẹ wá sọ pé ẹ mọ gbogbo nǹkan, gbogbo ẹ̀ náà lẹ lè ṣàlàyé. Rárá, ilé tó bá kọjá ọwọ́ òjíṣẹ́ Ọlọ́run, ẹ jẹ́ kán refer wa lọ sí ọ̀dọ̀ marriage counselors, kán jẹ́ káwọn tó mọ̀ nípa ẹ̀ gangan, tó jẹ́ pé nǹkan tó ń ṣe nìkan bá wa sọ̀rọ̀, kán tọ́ wa sọ́nà.
Ṣé gbogbo nǹkan tó bá wá tiẹ̀ ń ṣẹlẹ̀ nínú ilé, bóyá lónìí yìí, ẹ̀yìn, ọkọ mi wúkọ́ o, màá lọ sọ fún daddy. Ọkọ ti rẹ́rìn o, màá lọ sọ fún daddy. Ṣé gbogbo nǹkan tí èèyàn bá tiẹ̀ gbé lọ sọ́dọ̀ daddy náà ló yẹ kí daddy náà mọ̀ gbà? Ìyún àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, ṣé gbogbo ọ̀rọ̀ gan ló yẹ kéèyàn lọ mọ̀ gbé bá fún àwọn òjíṣẹ́ Ọlọ́run yìí gan?
Torí nǹkan tèmi náà fẹ́ sọ nìyẹn wípé kì í ṣẹ̀bi pé a lọ gbé bá, kì í ṣẹ̀bi daddy ká lọ gbé bá.
Torí pé ṣèbá wa la lọ
Àwa tá a gbé bá daddy àti mummy ni. Ṣé anything tó bá ti wá ṣẹlẹ̀ nínú ilé báyìí, daddy gbúdọ̀ mọ̀? Tó yẹ Ọlọ́run bá fẹ́ kí daddy mọ̀, Ọlọ́run máa fi hàn daddy náà.
Àbí?
Nǹkan tó ṣẹlẹ̀ nínú ilé mi lálẹ́ àná, tọ́lọ́run bá fẹ́ kí daddy ò mọ̀ ní gbogbo ìgbà, God has a way of revealing it. Mi need láti lọ máa júbà kí n lọ máa sọ fún wọn. So àwa la ní láti caution ara wa. Kì í dẹ̀ ṣe fún negative alone, kì í ṣe the negative part alone. Ọkọ mi dé láti ibi iṣẹ́, ó ra chicken wá sílé. Mo wá dé, "Ah, mummy, ó ga, Ọlọ́run ràn daddy wa lọ́wọ́ o. Nígbà tán dé lánàá, chicken náà rà wá, mo yá tètè dín." Ọkọ mi jáde, ó ra fóònù wá fún mi. Mo tún ti dọ́dọ̀ mummy, mo tún ti tẹ pẹpẹ, "Ah, mummy, tẹ bá rí iPhone tí ọkọ mi rà dé tó ṣe kínní." Ah ah, ẹ wọ ẹ̀yin, ẹ jẹ́ ká máa kóra wa ń jànú. Kí ṣe gbogbo nǹkan lèèyàn máa ń sọ, àti eléyìí tó ṣe pé mi sọ pé eléyìí tí ò dáa àti eléyìí tó dáa gan, òun gan ló yẹ ká bòjú. Òun gangan wọn ní tíṣu ẹni bá ta, a máa ń dọwọ́ bò.
Èèyàn máa ń dọwọ́ bò jẹ ni.
Kí ló ta fi ń dọwọ́ bò ó jẹ? Kí ló ta fi ń dọwọ́ bò ó jẹ? Ká má ẹ jẹ́ mọ̀ pé àwọn kan wà tó yẹ pé wọ́n bá ti rí size iṣu ẹ̀, wọ́n á ní iṣu náà ló wá ló ta, ṣé iṣu kékeré yẹn tàbí iṣu, ah, iṣu ẹ̀ ta o, ẹ jẹ́ ká lọ bá bẹ̀ jẹ́. Nǹkan téèyàn máa fi ń dọwọ́ bò ó nìyẹn. So kì í ṣe gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ nílé èèyàn lèèyàn ní láti sọ síta. Jẹ́ kí bọ́ ilé tó bá wá jù mí lọ, ah, tí mo rí i pé ẹ̀mí ti fẹ́ pin, a lè sọ síta. Bọ̀ kì í ṣe bíi wípé a kàn sáré hágìl lórí pé omi dà sílẹ̀, mi ò nú, mo nù, mo dẹ̀ ti, "Ah, daddy, ọkọ mi yẹn, ẹ̀mí èṣù wà nínú ẹ̀, ẹ bá rí nǹkan tó." Kí ló dé? Kí ló lè tó yẹn? Ẹ yẹ ká máa kóra wa níjànú díẹ̀díẹ̀. Ọlọ́run.
Ẹ báwo lèèyàn àti àá ṣe mọ òjíṣẹ́ Ọlọ́run tó jẹ́ tòótọ́ àti ayédèrú gan?
Torí gbogbo wọn receive your Holy Spirit náà ṣà ń pariwo. Pásítọ̀ gan ti pọ̀ jọmọ ìjọ lọ báyìí.
Àwọn pásítọ̀ ló mọ̀ kó mọ̀ kọ́ra wọn náà ni.
Kò yé mi mọ́ o, ṣùgbọ́n Bíbélì ní by their fruits you will know them. Ó difficult nísìnyí láti mọ pásítọ̀ gidi, ṣùgbọ́n ó easy láti mọ pásítọ̀ gidi. Nípa ọ̀rọ̀ ẹnu wọn lèèyàn máa fi mọ̀ wọ́n náà, nípa ọ̀rọ̀ ẹnu wọn. Mo lọ ìgbà tí mò ń serve, so wọ́n wá invite pastor kan wá. Ah, pastor yẹn pọ̀ náà o, pọ̀ náà gidigidi, gbàdúrà. Ó rí i pé èèyàn kan, owó kan wà nílé nínú pọ́ọ̀sì èèyàn kan, iye tán dẹ̀ pé bó dẹ̀ ṣe sọ́fẹ́ nìyẹn ló ṣe rí. Ó ní eye pencil wà nínú ẹ̀, blade wà nínú ẹ̀ àti ₦3,000. That was 2009 lọ́rọ̀ tí mò ń sọ yìí. Ẹni yẹn dẹ̀ ni, ah, ó ló wà nílé lóòótọ́. Wọ́n ní kí usher lóru ni o, vigil, wọ́n ní kí usher ó tẹ̀lé lọlé kó lọ mú wá. Bọ́n dẹ̀ ṣe sọ pé wà nínú ẹ̀ ló ṣe wà nínú ẹ̀. Ìránṣẹ́ Ọlọ́run tó tọ́ ni wọ́n. Ibo wá lèmi ti wá rí i pé, ah, nǹkan kan ṣẹlẹ̀ o. Wọ́n wá dúró lórí ẹ̀ the last day tán fẹ́ máa lọ, wọ́n wá dúró lórí àga wàásù, wọ́n wá ní ẹni tó bá ń wá ọkọ kó jáde síta. Àwọn èèyàn dẹ̀ jáde, ṣé mo ọmọdé ṣì làwọn ń gbà yẹn. Àwọn èèyàn jáde, wọ́n náà ń wọ́kọ, wọ́n wá ní kán lọ ra powder wá. So àwọn èèyàn náà sáré lọ during the service, wọ́n lọ sáré ra powder wá. It was a day program ní the last day, so wọ́n ra powder wá. Pastor dẹ̀ pray sórí gbogbo powder yẹn. Ó ní tán bá ti rí ọkùnrin tán fẹ́ràn, kán kùn sí ojú. Ibi tí mo wà, àsòrò gbé mi pé ogun dé o, ẹni tán fẹ́ràn. So ìkànnì wọn jọ̀rẹ́ mi, ó ṣàpàdà máa ní wá ṣọ́ra ẹ o, padà wèrè tó ń kún káàkiri, má kún lẹ́gbẹ̀ẹ́ àlàyé mi o, gbé powder ẹ̀ síwájú o, torí anybody náà ní ká ẹ lọ kún anybody tó bá like ní kó kun powder fún.
Tó bá ṣáà ti fẹ́ràn rẹ̀ Tọ̀.
Mo délé ń jọ́ yẹn pé, ah, pẹ̀lú gbogbo iṣẹ́ ìyanu tí bàbá yìí ṣe, anybody tán bá like. Ẹnìkan wá béèrè pé even if married, ah, ó ní tó bá jẹ́ pé ẹni tọ́lọ́ nǹkan mọ́ ẹnìyẹn, nǹkan dé o. So ṣe rí àwọn nǹkan kéékèèké ló máa ń give away ẹni tí ó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run. Small things will give them off. Ẹni tó bá gbé mi mọ ibi tí wọ́n sọ fún wa pé nínú Bíbélì pé Jésù ta handkerchief, ó ta omi àdúrà, ó ta oil. Such things will make you know them. Wọ́n lè máa ṣoògùn, but when any pastor comes to you pé òun fẹ́ ta omi àdúrà fún ẹ, naturally you will just know that this one is doing it for his stomach, not because he loves the work of God. So ṣe mọ̀ easily ni wàá ti mọ̀ pé àwọn mo ní láti rìn síwájú díẹ̀ sí. Then ẹni tó bá ti mú wa wọ yàrá ẹ̀yìn, ẹ̀gbọ́n àwọn kan wà tó yẹ pé wọ́n á ní ọ̀rọ̀ wa pọ̀ ju
ibi tá a wà yìí lọ.
Pé a ní láti bọ́ sí ẹ̀yìn ilé. By that you would know. So ṣe mọ̀ àwọn nǹkan kéékèèké ló máa ń give wọn away, àwọn nǹkan kéékèèké ló máa ń give wọn away. So it may not be very easy fẹ́yàn, but for somebody who knows what the word of God is saying, kò ní difficult láti mọ eléyìí tó jẹ́yàn lọ.
Ẹ ṣé àlejò wa, ẹ jẹ́ ká dókè lọ́hùn ká lórí mú mi.
Àwọn míì.
Ẹ̀yin ará ilé, ìkànnì Kaftan TV Yorùbá náà lẹ́sọ̀ àrífẹ́ta tí ṣàfojúsùn ayé tó rẹwà. Mo lérò pé ẹ̀ ń jẹ ìgbádùn ètò náà, ṣùgbọ́n nígbà jẹ́ ká dókè lọ́hùn ká lórí mú mi. Nígbà tí a bá padà dé, a máa tẹ̀síwájú. Ẹ má yí kúrò bẹ́ẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ará ilé, ìkànnì Kaftan TV Yorùbá náà lè ṣe àdúgbò tí a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà lórí ètò yìí tó wà Káàárọ̀ Oòjíire. Abala tó gbẹ̀yìn ètò náà ni àwa wà báyìí, abala bó ṣe lọ, níbi tá a ti máa ń gbàlejò, tá a máa ń fọ̀rọ̀ jomi tó rọrọ̀. Fún àǹfààní ẹ̀yin tẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ wa náà ni ẹ̀yin náà ṣe bá nǹkan bóyá kẹ́ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kájọ máa jẹ̀gbádùn ètò náà. Mo wá fẹ́ béèrè pé ká wo fọ́nrán tí ó gba òde kan ní ẹnu ọjọ́ mẹ́ta lórí ẹ̀rọ ayélujára. A rí obìnrin kan tí ọkọ ẹ̀ tó fi fọ́nrán náà síta. Ó ní ní orí ibùsùn ilé òun gangan gangan ló gbé pásítọ̀ ìjọ àwọn wá tí wọ́n jọ ní àjọṣepọ̀, tí wọ́n jẹ́ tó to àwọn kòkò kándù kalẹ̀ síbẹ̀. Ẹ fẹ́ kó a nírú nǹkan tí pásítọ̀ náà ti gbìn sírú ẹni bẹ́ẹ̀ tí ó lóyún tó fi lè gba irú nǹkan bẹ́ẹ̀ kó ṣẹlẹ̀ láàrin wọn. Ṣé ká sọ pé àwọn obìnrin wa tún nílò ẹ̀kọ́ nípa lílọ bá àwọn òjíṣẹ́ Ọlọ́run ni?
Àwọn obìnrin yín wò?
Obìnrin náà ló wọ́pọ̀ láàrin.
Ó ṣe bí iṣẹ́ Ọlọ́run ni bàbá ń jẹ́ fún un. Ah, ah.
Iṣẹ́ Ọlọ́run pẹ̀lú ìkòkò oríṣiríṣi àti kándù kọ̀ọ̀kan náà lé.
Àbí?
Ṣe rí ọ̀rọ̀ yẹn, Ọlọ́run má yẹ ká rí ìdààmú.
Àmín.
Ọlọ́run má jẹ́ rí ìdààmú. Wọ́n ní ká máa gbàdúrà pa àìsàn tó bá ti ju paracetamol lọ kó má ṣe wá.
Àmín o.
Lóye tèmi tí mo ṣe, mo wo fídíò yẹn, Confusion tó wà lára obìnrin yẹn pọ̀. Mi ò rò bóyá ó ṣe lójú lásán. Mi ò rò bóyá ó ṣe lójú lásán, ṣùgbọ́n ṣe mọ̀ pé oògùn ò ní múyàn nínú ilé, ibi tó fẹsẹ̀ ara ẹ̀ rìn lọ sí ni.
Bẹ́ẹ̀ni.
Ibi tó fẹsẹ̀ ara ẹ̀ rìn lọ sí ni. Ká má máa wá wàkúwà káàkiri. Ká má máa wá wàkúwà káàkiri. Mo rí téèyàn kan sọ pé bóyá ó ti ń wọ́ ọmọ for bóyá 4 years. So my judgement may be wrong o, but mo kàn wò pé if she's been looking for the fruit of the womb for 4 years, automatically oyún tó wà náà yẹn, pásítọ̀ yẹn ló ní nìyẹn mi. Nǹkan tó túmọ̀ sí nìyẹn, wọ́n ló fẹ́ ṣe ritual safe delivery fún pé nǹkan tán kó lè Láyọ̀ pòun náà to ìkòkò sí, but wọ́n bá fẹ́ ṣe pé kí n bímọ láyọ̀, ṣé bàbá yẹn ní láti wá bá mi sùn ní kí n lè bímọ láyọ̀?
Kó lè bá bímọ láyọ̀.
Ṣé kọ́kọ́rọ́ lé ọmọ orí tiwọn ló wà tó máa fi wá lọ sí nínú àbí Àbọ̀wọ̀n ló ó fẹ́ lànà, ó fẹ́ bí òkú pupa tá a pín níyà, ó fẹ́ lọ lànà, so ó ní láti wẹ odò já.
Àbáwọn lolùlànà.
Èmi náà wo fídíò yẹn, but ẹ bá rí obìnrin yẹn, rí wípé confusion yẹn pọ̀ lára ẹ̀. Mi ò rò bóyá ojú lásán, ṣùgbọ́n kó tó di wípé a ṣe nǹkan ní under influence nǹkan kan, ibi tí ẹsẹ̀ èèyàn gbéyàn yà náà tún matter. Ibi tí ẹsẹ̀ èèyàn gbéyàn yà, ó tún matter. Mo mọ èèyàn kan tó yẹ pé tó bá polówó ìjọ fún yín, kẹ́ ẹ ti mọ̀ pé ìjọ yẹn ń lo dúdú. Bó ṣe máa ń ṣe títẹ̀ yẹn, kò dúró de "In Jesus' name we are prayed." Lẹ́sẹ̀kẹsẹ̀ ló ń fẹ́ ń tiẹ̀, ó ń ṣẹlẹ̀, ó ń ṣẹlẹ̀, ó ń ṣẹlẹ̀ ló fẹ́. So tó bá ti lè gbé ọ̀rọ̀ church kan wá síwájú, màá ní àwọn kú kìnnìkan kìnnìkan, ó tún ti débẹ̀ yẹn ni. Ah, á ní ọmọkùnrin díẹ̀, ọmọkùnrin ò tó. So ibi táwa fúnra wa ń yà as obìnrin, obìnrin míì gan ti fẹ́ para ẹ̀ lérí ọ̀rọ̀ ọmọ. A kàn bóyá ó kàn lálàá kan, a máa sá láti pillar kan to post kan. Ibẹ̀ náà ti máa ń ríru wọn mú mọ́lẹ̀. Mo gbọ́ sórí obìnrin kan, wọ́n ní ọkọ yẹn ṣe bálabàla, wọ́n wá mú lọ síbì kan, ó di ìyàwó kẹfà ń bẹ̀ o.
Kábíyèsí Ọlọ́run.
Ó di ìyàwó kẹfà ń bẹ̀. Á dẹ̀ tó bóyá ojú ẹ̀ wá là later, ṣe mo regain senses ẹ̀, but ó ti máa lò tó bóyá bíi 5 years ń bẹ̀ kó tó bọ̀. Ọlọ́run bá ṣe mọ, Ọlọ́run jẹ́ kí ṣèmi ẹ̀ mọ́ wọn bá kò bímọ níbẹ̀. So ó jẹ́ kó easy fún láti sá lọ, kó kúrò láyìíká pátápátá. But kí ló sọnù tá à ń wá ká? Kí ló sọnù? Ọlọ́run má yẹ ká rí ìṣòro. Ọlọ́run má yẹ ká rí ìṣòro o. Kí ló sọnù táwọn ẹlòmíì ó lè ya ilé pásítọ̀ 10 lójúmọ́ kan lórí kíni? Bọ́n ṣe ń mú lọ sọ́dọ̀ olómi ìyè náà, mú lọ sọ́dọ̀ alábẹ́là náà, mú lọ sọ́dọ̀ onídúdú náà, mú gòkè náà, mú sọ̀kalẹ̀ náà. Ah, ah. Ìgbà wo ni irú wọn ò ní bọ́ há? Ìgbà wo ni irú wọn ò ní bọ́ há? Ẹlòmíì ò believe. À ń sọ̀rọ̀ pastors, pastors gan, àwọn èèyàn wa gan ló sọ àwọn pastors di nǹkan burúkú. Bẹ́ẹ̀ ni náà. O ẹ pray fún mi, mo wá ń bèèrè lọ́wọ́ pastor, "Daddy, kí lẹ rí? Kí ló yẹ kó rí?"
Àbí?
Kí ló yẹ kó rí? So mo ti ẹ, o ti pray fún mi, mo dẹ̀ ti ṣàmì, a ti ṣe service tán, a ti gbàdúrà tó gbóná, màá tún wá, "Daddy, mo fẹ́ rí yín." Kí ló ti fẹ́ rí mi? So gbà tí n bá wá gbàdúrà tán, tó wá ń béèrè pé kí ni mo rí, tí ò dẹ̀ sí nǹkan tí mo rí, ṣé mo ìkíní béèrè kí ni mo rí, ṣé mi náà ni wàá fẹ́ wá nǹkan kún ìrìn àjò mi pé ẹ jẹ́ kí n máa rí Daddy ò rí nǹkan kan.
Kí wọ́n mọ̀ pé ẹ tiẹ̀ lágbà.
So pastor náà, àwọn àwa láǹtí àwọn pastors wọ̀nyí ṣìṣe. Nǹkan tọ́lọ́run bá fẹ́ fi hàn ló ń fi hàn, bọ̀ èṣù náà máa ń fi nǹkan hàn yàn. So tí n bá dúró dọlọ́run tí ò bá fi hàn mí, máa fẹ́ wá nǹkan yí mọ́, especially tẹ́ ń béèrè ní gbogbo gbà pé, "Daddy, kí lẹ rí? Mummy, ńgbà tẹ́ gbàdúrà, kí lẹ rí?" I didn't see anything. So ṣàmọ̀ ìgbà tí mo bá pray fún yàn, tó wá ń béèrè pé kí ni mo rí, ìgbà wo lèmi náà ní dọ́gbọ́n sí? Àwa la ní láti bára wa sọ̀rọ̀ pé ibi tá a bá dúró sí, jẹ́ kí bẹ́ẹ̀ àdúrà bẹ̀ ò tẹ́ ẹ lọ́rùn, ká má máa yajú lé káàkiri, ká má bàa bọ́ wá.
Lára àwọn nǹkan tí tiẹ̀ máa ń sún àwọn èèyàn dé bóyá láti ibìkan síbìkan, òun náà ni ọ̀rọ̀ ọmọ. Èmi wá tiẹ̀ fẹ́ béèrè pé nígbà tí èèyàn bá tiẹ̀ ń wọ́mọ lóòótọ́, ẹ̀ ra àwọn míì, wọ́n sọ wípé àwọn ń wọ́mọ, àmọ́ orí òkè ni wọ́n wà tí wọ́n mọ̀ gbàdúrà pé wọ́n ń wọ́mọ. Ṣé ibẹ̀ ni ọmọ ti lọ bá wọn ni? Ìyún àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì ni pé tá bá tiẹ̀ sọ wípé ọ̀rọ̀ ọlọ́mọdé, ṣé àwọn òjíṣẹ́ Ọlọ́run gangan tiẹ̀ ló yẹ kéèyàn lọ́mọ takútí lọ́rùn ni, àbí kéèyàn lọ sí ilé ìwòsàn?
Ẹ ṣe mọ àwọn tó lọ ń gbàdúrà lórí òkè fún ọlọ́mọdé yẹn, ṣe ń pé a ti ka Bíbélì, a dẹ̀ ti gbọ́ pé nípa ẹ̀mí mímọ́ la ṣe lóyún Jésù.
Tọ̀.
Bí àwọn náà fẹ́ kí tiwọn jẹ́ ẹlẹ́ẹ̀kejì, torí mo fi pé téèyàn bá ń gbàdúrà fọmọ, ọ̀dọ̀ ọkọ ẹ ló yẹ kó wà, kẹ́ ẹ jìjọ máa gbà, kẹ́ ẹ bá dẹ̀ ṣe gbà tán, kẹ́ ẹ wá ṣe iṣẹ́ tó yẹ kẹ́ ẹ ṣe. Ṣùgbọ́n a lọ dúró kò pa sórí òkè, aláǹgbàdúrà fọmọ. Nígbà wo náà ni wòlíì orí òkè ò ní ta lu irú obìnrin bẹ́ẹ̀? Ẹ ńgbà tó lọ jókòó pa sókè, ńgbà wo ni wòlíì orí òkè ò ní ta lù? Then ẹ téèyàn bá ń wọ́ ọmọ, hospital lèmi mọ̀ pa máa ń lọ sí fáyẹ̀wò tó péye.
So wọ́n á tún wá máa ní ká máa fàdúrà náà.
tí
Ṣùgbọ́n ṣẹ̀mọ̀, wọ́n ní báwọn yìí máa ń sọ yẹn pé kinní kan, ìgbàgbọ́ láìsí iṣẹ́.
Iṣẹ́, bẹ́ẹ̀ ni.
Faith without work is dead.
Òfo ni.
Òfo ni. A ti lọ sí hospital, wọ́n ti sọ fún wa wípé everything is fine, àyẹ̀wò tá a ṣe yóò dáa, ẹ máa lọlé padà. Ṣùgbọ́n à lọlé padà, orí òkè la lọ sí. Ọkọ̀ wa wà ń pẹ̀tẹ́lẹ̀, àwa wà lórí òkè. Ṣó fẹ́ fi ránṣẹ́ sí wa lórí òkè tá a wà ní? So ṣé mọ̀, in everything tá a bá ń ṣe, a ní láti gbé jókòó, ká ronú ìgbésẹ̀ tí mo fẹ́ gbé, ṣé ó bójú mu? Mò ń gbàdúrà ọmọ, ọkọ wà ń sàlẹ̀, mi wà lókè, mò ń gbàdúrà. Ẹni ń gbàdúrà ọmọ tó jẹ́ pé jean ló ń wọ̀ sùn gbogbo ìgbà, ṣé inú àpò jean yẹn lọmọ yẹn fẹ́ gbà wọ ara ẹ̀ ní? Ẹ̀kàn rẹ́rìn èèyàn ní láti máa gbélé lẹ̀. Àwa a lọ dúró pa sórí òkè, à ń gbàdúrà, à ń gbàdúrà. Pastor, ṣe mọ àwọn pastors wọ̀nyí náà, ẹlẹ́ran ara ni wọ́n o. Some of the times, àwọn mistakes tó ń ṣe, because they are moved with compassion in the wrong direction. Wà wá ó mọ̀ pé obìnrin gan ló ní lọ́wọ́, á máa wò pé, ah, ìyá ọmọdé ń jẹ obìnrin, èmi dẹ̀ ní tọ́mọ pọ̀ lára mi, ẹ jẹ́ fún ní kan bẹ́ẹ̀.
Àbí?
Nǹkan tó bá ṣẹlẹ̀.
Afúnimọ̀wò bẹ̀, àwọn ò bá mọ̀ pín ká.
Ọlọ́run wa ṣàmì sí yẹn, mọ̀ pé ẹni tó ti ń gbàdúrà, Ọlọ́run á máa ṣàmì sí, àbí àwa máa irú ọmọ yẹn náà dẹ̀ máa ń jójú sí ní ṣọ́ọ̀ṣì. Ọmọ tá a ti wá fún bíi 10 years bọ́bú lọmọ yẹn ti wá ṣọmọ ọkọ wa ni.
Kábíyèsí.
Ọlọ́run máa ran gbogbo wa lọ́wọ́.
Ẹ bá mi ẹ ò lágbà ẹ̀yìn àwọn àti sọ̀rọ̀ àwọn òjíṣẹ́ Ọlọ́run àti títí àwọn ìgbéyàwó gangan. Èmi wá tiẹ̀ fẹ́ béèrè wípé tí a bá wá ń sọ nípa ìgbéyàwó gangan, ṣé mo pé àwọn àdojúkọ kan wà bíi wípé bóyá èèyàn ń wáṣẹ́ tàbí èèyàn ń wá ọmọ, tó jẹ́ wípé èèyàn ó ṣàmọ́ kó lọ sí ilé ìwòsàn. Ipa wo gan náà ló yẹ kí àwọn òjíṣẹ́ Ọlọ́run máa gbé, bí àpẹẹrẹ àwọn tó máa ń lọ sí orí òkè tó jẹ́ pé tí wọ́n bá ń wáṣẹ́ àbí ọmọ, ibi ibẹ̀ ni wọ́n sọ dílé? Ṣé ẹ̀yin ẹ rò wípé ó yẹ kí àwọn òjíṣẹ́ Ọlọ́run gan kan máa gbà wọ́n nímọ̀ràn pé kò ń ṣe ibi tó yẹ kó wà ló wà yìí o, àbí ṣé
Bẹ́ẹ̀ tó lọ ṣọ́ọ̀ṣì láàárọ̀ Monday kó wá
wípé ó sì ń wáṣẹ́ òun náà, ṣé kò yẹ kí wọ́n gbà wọ́n nímọ̀ràn pé kí tiẹ̀ ní ìṣòro ẹ̀ gangan tó gbé ọ débi bí? Tó bá sì sọ, báyìí ló ṣe yẹ kó gbà, báyìí ló ṣe yẹ kó gbà.
Wọn ò ní gbà wọ́n nímọ̀ràn sẹ́. Kí lẹ̀ ń sọ lẹ́nu yìí? Mi ò níṣẹ́ lọ́wọ́, èmi dẹ̀ ní pásítọ̀. Tí bá ti gbà yín nímọ̀ràn, ẹ ti bọ́ mọ́ mi lọ́wọ́. Ẹ now, so gbogbo nǹkan tí mo máa ṣe ni wípé àdúrà ètò tá a fẹ́ ṣe, ẹ ní láti lọ wá 5,000 ká fi gbàdúrà.
Dáadáa.
Gbà tó bá kó 5,000 dé ní àyà ara pé, "Mummy in the Lord, ẹ wo, ẹ gbà 3,000, ẹ sáré lọ pátá ká jẹun lálẹ́."
Tí kùn bá sàtìlẹ́ àlè gbàdúrà.
A máa lè gbàdúrà dáadáa. So irú àwọn wọ̀nyẹn, wọ́n lè gba anybody nímọ̀ràn pé lọ submit kinní kan, lọ submit. Then wọ́n tẹ̀lé gbà wọ́n nímọ̀ràn gan náà, wọ́n lè sọ fún un pé kó lọ submit CV wọn, letter of application. Wà á ní láti ṣe ètò àdúrà tó yanrantí. Ẹ pa fóònù yín, ẹ lè mú fóònù wọ church nígbà tí ibi tí mo submit applications bá fẹ́ pè mí.
Tọ̀, fóònù ti kú.
Ó ti kú, torí orí àdúrà náà ni mo wà, orí àdúrà ni mo wà. Then èmi tí mo tiẹ̀ tún wá níṣẹ́ kékeré dání, tó yẹ pé ètò àdúrà ní Monday, Tuesday, ìgbà wo náà nígbàṣẹ́ lọ́wọ́ mi? Wọ́n máa gbaṣẹ́ yẹn náà. Ẹ wá máa sọ pé, ah, Jésù yìí náà ni, ah, ẹ mọ bí Jésù ṣe rí lára mi. Lọ bá Jésù ṣiṣẹ́, lọ máa ṣiṣẹ́, fi ti tèmi sílẹ̀, because ṣe rí nǹkan tí àwa Christians ń dálẹ̀ nígboro, òun ló pọ̀ jù, òun ló pọ̀ jù. Mo máa ń sọ, tí n bá fẹ́ gba èèyàn síṣẹ́ báyìí, ẹ jẹ́ kán sọ fún mi pé wèrè ni o. Mi ò retí ìwà gidi lọ́wọ́ ẹ̀, ìwà wèrè ni mo fẹ́ kó wù, tó wọ́n ti sọ mi pé wèrè ni. Bẹ́ẹ̀ máa ráwọn yẹn, wọ́n máa gbé Bible bí eléyìí, wọ́n wá fi letter of application wọn lé lórí, "By the grace of God, by the kinní kan." Gbàtẹ́ bá gbà wọ́n síṣẹ́ tán, lẹ́ máa regret, torí wọ́n máa gba permission fún concert, choir concert. Wọ́n máa gba permission fún ìsọmọlórúkọ, wọ́n máa gba permission fún ìsọjí ọlọ́jọ́ 3, wọ́n máa gba permission fún vigil. Irú wọn ló máa ń tẹ̀lé wòlíì lọ sí ìlú kejì lọ ṣe vigil. Wọ́n á wá dé síbi iṣẹ́, wọ́n á máa sùn. Ṣé mi mo rán ẹ níṣẹ́ ni? So ọ̀gá tó bá wá ń sọ pé ṣé mi mo rán ẹ níṣẹ́, wọ́n wá ní, ah, ọ̀gá yẹn kò mọ Jésù. Rárá o, rárá o, kì í ṣe pé kò mọ Jésù, àwa la wùwà gọ̀. So a lot of times ló jẹ́ wípé à ń retí pé káwọn wòlíì lè sọ tòótọ́ fún àwọn, lè sọ fún wa, torí iṣẹ́ ara wọn náà ń ṣe, kì í ṣe iṣẹ́ Ọlọ́run.
Àwọn tó wá jẹ́ pé iṣẹ́ Ọlọ́run gangan ni wọ́n ń ṣe ńkọ́? Ṣé irú wọn náà ò lè gbà yẹn?
Percentage wọn kéré ni. Wọ́n máa gbà yẹn. Èmi ti rí pásítọ̀ ṣọ́ọ̀ṣì mi tí mò ń lọ, ṣé kí n porúkọ wọn? Dr. Mrs. Akorede ni. Èèyàn kan lọ bá ìyá yẹn pé ara àwọn ò dá, mummy ẹ gbàdúrà. Mummy ní ṣé hospital ní bíbí ni?
Tọ̀.
Màá gbàdúrà fún ẹ, kọ́lọ́run ó ṣọ́ ẹ dé hospital. Màá gbàdúrà fún ẹ, bá àìsàn yìí ti wà lára ẹ, wàá dẹ̀ ló ń gbómi àdúrà wá ní gbogbo ìgbà.
Nígbà tó dúró dúró dúró, mummy wá ṣí báàgì, wọ́n kówó jáde, wọ́n kò lè lọ́wọ́, gba hospital lọ, gba hospital lọ. Ẹni yẹn dẹ̀ tún padà wá, ó wá give testimony ní church. Bó ṣe ń give testimony, ah, Ọlọ́run, òun dúpẹ́, Ọlọ́run wò ń sàn. Màmá gba mic, màmá ní Ọlọ́run lo àwọn dókítà láti wò ẹ́ sàn, má kó àwọn míì ṣìnà, má kó ẹlòmíì ṣìnà wípé Ọlọ́run ló wò mí sàn, àìsàn bántabánta tó ṣòun yìí. Mummy ní rárá rárá rárá, Ọlọ́run lo àwọn doctors láti wò ẹ́ sàn so that anybody listening to you will not want to key into your testimony and say, "God, you that did." Was it God that it was God that did it, but he took you to the hospital before he did it. So a lot of àwọn pastors wa, wọn ò ní sọ tòótọ́, but àwọn kọ̀ọ̀kan wà tó máa sọ tòótọ́. If God wants to work through me, let him do it. If he has chosen not to do it, let him not do it now. Why must I kill people because I want them to believe that there are miracles? Yes, miracles does happen, but not at the expense of people's life and I don't know. Peace.
Ẹlòmíì ò mọ̀ kú lọ ńlé báyìí, yóò sàmọ̀ gbàdúrà ní pé kọ́ ló ń wo.
Bẹ́ẹ̀ni, a máa gbàdúrà, A máa gbàdúrà, a máa gbàdúrà. Ó dẹ̀ lè ṣe oògùn ₦10 ló máa wòsàn. Ọlọ́run dẹ̀ ti fún wa ní òye wípé ká lọ sí hospital, but torí wípé daddy sọ pé Ọlọ́run máa ṣe, á wá dé rẹ̀ mọ́lé, á máa Olúwa, Olúwa, ìwọ tára ẹ̀ ò dá tó tún gbàwẹ̀ àtàdúrà, tó tún ju orí okun kékeré tó wà lára ẹ̀ wà tún fi gbàwẹ̀, ọ̀sà máa wọlé náà. So àwọn percentage àwọn tó máa sọ òótọ́ fún wa, wọn pọ̀. Ó dàbí ká sọ pé a ní 5%, àwọn 95 dẹ̀ máa fi wá jẹun. Kí ni ohun báwo la ṣe fẹ́ gbọ́ ohun 5% nínú 95? Ó kéré gan, ó kéré jọjọ.
Ẹ mọ̀ pé ẹ̀sìn pọ̀ ní orílẹ̀-èdè wa yìí. A ní Kìrìsìtẹ́nì, Mùsùlùmí àti babaláwo. Àwọn ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta yìí tá a fẹ́ lè sọ pé ó gbilẹ̀ dáadáa ní orílẹ̀-èdè wa yìí, kò síbi tí ìṣe ò sí ní ibikíbi là ń dáná alẹ́ ọbẹ̀ ló dùn jura wọn lọ. Kò ń ṣe pé nínú ẹ̀sìn Kìrìsìtẹ́nì nìkan ló wà, ó kọ́mọ̀ nínú ẹ̀sìn Mùsùlùmí àti àwọn adáhunṣe náà. Ká wo ti obìnrin kan tí ó fi ọ̀rọ̀ tiẹ̀ ṣe àpèjúwe nígbà tí wọ́n ń jíròrò lórí ọ̀rọ̀ obìnrin tí ó lóyún tí àlùfáà wọn bá ṣe nǹkan pọ̀ lórí bẹ́ẹ̀dì ọkọ ẹ̀. Obìnrin yìí ní òun ò rí nǹkan tó burú níbẹ̀, wípé torí ìgbà tí òun náà rọmọ bí, òun lọ bá pásítọ̀ òun, òun àti pásítọ̀ òun dẹ̀ ṣe nǹkan kan papọ̀, wípé ó ní tóun bá délé kóun tún lọ bá ọkọ òun, òun dẹ̀ lọ bá ọkọ òun, àwọn bímọ alákọ̀ọ́kọ́, bẹ́ẹ̀ làwọn dẹ̀ ṣe bímọ ẹlẹ́ẹ̀kejì. Ẹ jẹ́ ká tún fi ìyẹn sí abala kan. Obìnrin kan náà tún jáde, ó ní kò yẹ kí ọkọ ẹ̀ kó gbé fọ́nrán náà sí àgbáyé, wípé ó yẹ kó fi lára balẹ̀, pé tẹ bá rí bí obìnrin náà ṣe ń hùwà nínú fọ́nrán náà pé kò mọ̀ọ́mọ̀, wípé ó yẹ kó fi àyè àti jẹ́ kí obìnrin náà kó bẹ̀bẹ̀ kí ó fi sílẹ̀. Ojú wo lẹ á fi wo ọ̀rọ̀ méjèèjì àwọn obìnrin méjèèjì tó ti sọ̀rọ̀ yìí?
Ọ̀rọ̀ church ń pọ̀ nínú ọ̀rọ̀ mi torí wípé ibi tèmi rí sí ni ṣe pé ibi tí èèyàn bá wà lèèyàn máa cite example. Ojú tèmi ò tó tàwọn ẹlẹ́sìn tó kù. Ọ̀dọ́ mo ti rí fídíò kan náà tí mo rí àfáà yẹn tó de gbogbo ẹ̀, mo rí o tó lọ ń bá wèrè sùn. Mo rí fídíò yẹn náà lórí ọ̀ṣẹ́ mọ̀ àwọn tó bá wà ń bẹ̀ lójú wọn máa tó gbogbo àwọn táwọn bá ń ṣe. Then títa àwọn obìnrin méjì tó sọ̀rọ̀ yẹn, máa bẹ̀rẹ̀ ní the last one pé ó ní kò yẹ kán fi sókè. Ọmọ àlè ní bínú, ọmọ àlè ní bínú. A lè máa question ẹni tó ń bínú. Why did you do it? He did it while he was angry. Anger will make you do whatever. Tó yẹ pé at the end of the day you ask yourself, when did I do it? Ordinarily you would not have done it. He was angry, and ta ló máa ṣe tí ò ní bínú? Ah, ta ló máa ṣe tí ò ní bínú? Mo ká lórí bẹ́ẹ̀dì mi gangan, mo dẹ̀ bá àwọn méjèèjì ní òwò. Ó try gan tó yẹ kó kàn gbé kámẹ́rà sókè ní ẹlòmíì tí máa bẹ́ wọn ládàá. So kí anybody má judge máa yẹn pé ó ṣe gbé sókè, and at the same time ká má judge obìnrin yẹn náà pé ó ṣe ṣe, torí àmọ́ nǹkan tó lead ẹ̀ débẹ̀. But ẹni tó wá tún wá láyà gbangba wá síta ní pé ọmọ méjèèjì kó yá má jẹ́ bóyá ọkọ ẹ̀ ti kú. Bóyá ọkọ ẹ̀ ti kú, torí ọkọ ẹ̀ ò gbúdọ̀ wà láyé kó sọ yẹn wípé ẹnìkan ló, then ó mì pé kì í ṣọkọ ló lọ mọ̀ àwọn ọmọ méjèèjì wọn gbúdọ̀ lọ ṣe. Ṣe rí ìgboro gan ti burú báyìí. Ẹ rí pé tó bá fẹ́ ṣoògùn síyàn, wọn ìbéèrè orúkọ bàbá, orúkọ ìyá ẹ̀, ìwọ Tádé ọmọ Àdùkẹ́, tó láti mọ̀ pé ìyá la ṣúọ̀ fún. Ṣúọ̀ ti bàbá ẹ̀. So irú ẹni tó tún tó láyà tó sọ yẹn báyìí, ó yẹ kán lọ wádìí ẹ̀ wípé àwọn family ọkọ tó bá pọkọ ẹ̀ tí kò yẹ kán gbé, kán sọ pé jẹ́ ká kọ́ ọmọ lọ fún DNA, ká mọ̀ bóyá ẹni tó ṣe olùlànà fún ẹ ló lọ́mọ àbí ọmọ wa gangan ló ní ọmọ. Àìsàn tó lè ṣèyàn jù nílé ayé ni àìlójútì. Àìlójútì ló ṣe irú obìnrin yẹn, àìlójútì ló ṣe, because ìgbà tẹ́mi ń wo kinní yẹn, mo ní, ah, Obìnrin tún ti rógòó ń gbòòrò báyìí. Àti ìṣerú eléyìí, wọ́n ti ń sọ fair women.
Fair women.
Ṣọ́ra fóbìnrin o, ṣọ́ra fóbìnrin ọ̀hún tí ìrírú eléyìí o. Ní ìsìn tí irú eléyìí tó ti wá jáde, obìnrin tó ti rógo.
Ipò tètè tó lóyún sínú.
Tó tún lóyún sínú, ìyẹn gan ló dẹ́rù bà mí jù. Mi mọ̀ bóyá òótọ́ ni wọ́n ní Yorùbá wọ́n máa ń sọ náà pé ẹni bá gorí olóyún, tọmọ yẹn ò bá tí ì ṣiṣẹ́ owó, wọ́n ní ayé máa yẹn ò ní dáa. Nǹkan táwa gbọ́ nìyẹn nígbà tá à ń grow up, pé tí ọkùnrin kan bá gun oyún olóyún, tí ọmọ tó wà nínú oyún yẹn tí ò bá tí ì ṣiṣẹ́ owó, wọ́n ní ayé ọkùnrin yẹn ò ní dáa. So kí ló yẹ kó mú èèyàn kan lọ gùn ẹ́ mọ́ oyún? Àìnítìjú gangan náà ni. Irú ẹni tó jáde náà, àìnítìjú ni, combination àìní ìtìjú ni. But ó ti wá ṣẹlẹ̀, ó ti wá ṣẹlẹ̀ wá. Ìwọ tó dẹ̀ mọ̀ pé wọ́n get ti tiẹ̀, wọ́n dẹ̀ gbẹ́nu ẹ dákẹ́.
Àbí?
You don't justify evil no matter what. Tá a lè ṣe pé ká ṣó kó fi lè kọ́kàn ẹ̀ balẹ̀ la ṣe ń justify nǹkan tó ṣe ni? No.
Ó dà, nítorí àkókò wa tó ti kó àwọn pàpà mọ́ra, láàrin ìṣẹ́jú kan, ẹ bá mi gba àwọn olùgbọ́ àti olùwòran wa ní ipò tó yẹ kí wọ́n fi àwọn òjíṣẹ́ Ọlọ́run sí.
ipò tí ó yẹ kí wọ́n mọ̀ fi àwọn òjíṣẹ́ Ọlọ́run sí.
Ẹ̀yin aráalé, ibi ò ní ṣẹlẹ̀ sí wa lágbára Ọlọ́run. Àwọn òjíṣẹ́ Ọlọ́run wà fún láti tọ́ wa sọ́nà. Wọn ò kí ń ṣe Ọlọ́run, wọn ò kí ń ṣe Ọlọ́run. Ẹ jẹ́ ká ṣọ́ra yẹn. Kì í ṣe gbogbo nǹkan lèèyàn, kì í ṣe gbogbo aṣọ la máa ń sá lórùn. Ẹ jẹ́ ká máa ṣọ́ra, káwa gan dẹ̀ ṣọ́ ìrìn ẹsẹ̀ wa. Ibi ò ní jálò wa. Ẹ ṣé gan.
Ẹ ṣé púpọ̀, àlejò ẹ̀kọ́ àtótónu àtàárọ̀. Ẹ̀yin ará ilé, mo lérò pé ẹ ti jẹ̀gbádùn ètò náà pẹ̀lú arábìnrin Akóredé Àtọ́lágbé nígbà tí wọ́n ti bá yànnàná ipa tí àwọn òjíṣẹ́ Ọlọ́run kó nínú ìgbéyàwó. Gbogbo ọ̀rọ̀ wa kí a fi lọ́lọ́run lọ́wọ́ lọ́wọ́ ara wa náà ni, kò ṣe gbogbo nǹkan náà ni a gbọ́dọ̀ sáré máa kó lọ síwájú òjíṣẹ́ Ọlọ́run. Ẹ bá mi wọlé, ẹ bá mi wo tọ̀hún. Àìjẹ́ bẹ́ẹ̀, nǹkan tí èèyàn wá ń di iṣu, ìdí iṣu kọ́, á bá ń di ewùrà. Ẹ̀yin ará ilé wa, wù ní ká jẹran pẹ́ lẹ́nu, ṣùgbọ́n òfà òfin ni kò jẹ́. Àkókò wa ti kó wa ní papamọ́ra. Ojú tẹ fi ń wò wá kò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Bólúwa bá tún fẹ́, máa tún wà lórí ètò lọ́la. Mo wá ń dágbére fún yín lásìkò yìí. Orúkọ tèmi kò yípadà, èmi lÓlúwagbémiga Olúwagbémisọ́lá Sọlá ní bàbá tó bí mi lọ́mọ. Ó dàbọ̀.
Ẹ̀yin ará ilé, mo lérò pé eléyìí tí àlejò wa ti bá wa sọ lónìí lẹ ti gbọ́. Ètè mi ti ẹ̀rí gbá mú òun ni wípé kò ń ṣe gbogbo aṣọ ni à ń sá lóòrùn, ká sì mọ sọ ìrìn ẹsẹ̀ wa. Kò ń ṣe gbogbo ibì kan náà lèèyàn mọ́ ń lọ. Ọlọ́run ó sì mọ darí wa lágbára Ọlọ́run. Àwa ní rí jù báyìí lọ lórí ètò lónìí títí di ọ̀la tàtúmọ̀ pàdé lórí ètò yín, ètò Káàárọ̀ Oòjíire. Olúwaṣeyìfúnmi ọmọ Ògúntóyè lèmi jẹ́. Àlàáfíà àtayọ̀ tí mo fẹ́ fi yín sí òun ni kí n bá yín láṣẹ Èdùmàrè.
Àtẹ̀mí àti Olúwaṣeyìfúnmi Ògúntóyè àti àlejò wa làwọn fásitì ìdágbére fún yín lórí ètò pé ó dàbọ̀.
Ó dàbọ̀.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bí wọ́n pẹ́ kó tó sùn lánàá torí wọ́n
Ojúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi.
Ó dá mi lójú pé àwọn náà ti mọ̀.
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire, àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò. Agbo àwọn òṣèré ńkọ́, ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko láti ọjọ́ ajé Monday tó fi di ọjọ́ Ẹtì Friday. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ará ìlú. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún.